Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ ta ọlọ́ọ̀ká àti àgbàlẹ̀ pátá. Olódùmarè méje kí ìlú yóò bàjẹ́ o. Ojú tẹ fi ń wọ̀ ní fọ́, etí tẹ fi ń gbọ́ wọ̀ ní di. Olódùmarè méje kí ìlú yóò bàjẹ́. Torí mùsùlùmí wọ́n ti bí kí wọ́n bàlú yìí jẹ́, kí wọ́n dájà lẹ̀ èyí táwọn wà nù. Ọmọkùnrin kan tó pupa tó pupa àdàmọ̀dì báyìí tẹ́ńpẹ́ Saoty Arẹwà. Ìtàn tó sọ nípa pé àáfàá ń bàbá ọba tó sọ wípé lọ́dún kan Aláàfin Ọ̀yọ́ ó sọ wípé kí wọ́n mọ̀ sí wáàsí mọ́. Mo fẹ́ rántí wa létí tàn tó láwọn tí ẹ̀ ń wétò yìí fúngbà àkọ́kọ́. Ó ní lọ́dún kan ní láyé Ọ̀yọ́ ó sọ wípé Aláàfin ó ní kẹ́ àwọn mùsùlùmí mọ̀ sí wáàsí mọ́, ní kí mùsùlùmí tó bá sí wáàsí ipa àwọn òfin jófin ni o. Wọ́n láàfáà alálùkìmbà kan wá lọ sí wáàsí. Nígbà tó wá lọ sí wáàsí, Aláàfin Ọ̀yọ́ ọgbà náà ṣe rí nu gbé àfa alálùkìmbà nù. Gbígbé tó gbé àfa alálùkìmbà ó lọ làmọ́ túbú. Nígbà ó làmọ́ túbú, àpadàbọ̀ túbú ní ẹ̀ pẹ̀lú nínú túbú wọn ò fún àfa alálùkìmbà lóúnjẹ, wọn ò fún lómi mu. Àpadàbọ̀ túbú ló bá di pé ọba ń jẹun, oúnjẹ òdekùn ọba. Ipa láàfin jẹun, oúnjẹ òdekùn ẹ̀, ó mú mi omi òdekùn ẹ̀. Wọ́n á padà discover pé gbogbo oúnjẹ àti omi tí Aláàfin mu inú àfa alálìkìbá tó wà nínú túbú ló ń lọ. Nígbà tó wà lọ́nà àfa alálìkìbá tó wà nínú túbú, wọ́n ní wọ́n wá béèrè sí i. Nígbà wọ́n béèrè sí i, wọ́n á sọ pé kí ọba kó fi àfa alálìkìbá tó wà nínú túbú sílẹ̀. Wípé ipò ọba sọ pé kò sí tóun kò sí tán ní kóun ò ṣe tóun ò ní ṣe. Ipò wa gbé adélẹ̀, ó wá dọ̀wà ipa Aláàfin Ọ̀yọ́ gbadélẹ̀ wá dọ̀wálẹ̀ fún àfa alálìkìbá nínú túbú pé kó jọ kó forí jò. Ó wá sọ pé wọ́n látijọ́ náà láti máa ń pe àáfàá ní bàbá ọba. Ṣùgbọ́n tó wá dùn mí jù tí mo tún padà rí ni pé Saoty Arẹwà tó wá jáde. Ẹ̀gbọ́n tó wí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Pàápàá jùlọ gbogbo àwa ọmọ bíbí inú ìlú Ọ̀yọ́. Ìtàn tí mo sọ tí ó ń trend wípé kò sí nǹkan tó jọ. Bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ lẹ́nu àwọn èèyàn, ẹ ti mọ àṣà wa olórin. So mo kàn, ó wá wá sí mi lọ́kàn nígbà tí mo fẹ́ pọ́n àwọn àáfàá lé ní òde tí mo ti sọ nílọrin jọ yẹn. So kò sí nǹkan tó fi rinlẹ̀ fún mi pé òótọ́ ni àbí irọ́. Èmi náà gbọ́ lẹ́nu àwọn èèyàn ni. So tí ò bá rí bẹ́ẹ̀, so ó dọwọ́ àwọn tí wọ́n pa nígbà náà tèmi kàn gbọ́ lẹ́nu wọn. Kì í ṣe pé mo ṣe sọ, mo gbọ́ lẹ́nu wọn ni o. Tí ò bá rí, kí wọ́n má bínú, mo gbọ́ lèmi náà lò láti fi pọ́n àwọn àáfàá mi lé, àwọn àáfàá lé ní òde tí à ń sọ yẹn. Mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ bíbí inú ìlú Ọ̀yọ́, àáfàá tó wà ńbẹ̀, ọkùnrin, obìnrin, olóyè, lọ́balọ́ba, níjòyè níjòyè. So ẹ má bínú, mo gbọ́ ni o, ni mo ní kí n fi pọ́n àwọn àáfàá mi lé ní òde o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ó sọ wípé òun gbọ́ ọ̀rọ̀ òun látẹnu àwọn kan. Ó lé àtẹnu àwọn kan tóun ti gbọ́ òun. Wọ́n rò pé kí wọ́n fi pọ́n Ìsìlámù lé, kí wọ́n fi pọ́n àwọn àbá àwọn lé. Ah, kábíyèsí Olódùmarè. Ẹ̀wọ̀n tí gbogbo àwọn èèyàn, ẹ̀wọ̀n tá à ń tẹ̀lé látijọ́ yìí, ọ̀rọ̀ ẹnu ẹnìkan kan sọ pé tí pé gbogbo orí tó kọ fún wa ń jọ látijọ́ yìí táwọn èèyàn fẹ́ mọ́ gbọ́n bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹnìkan kan sọ pé ni. Ah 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 ah, ìkejì bọ̀dá àbá àṣírí o. Ìkejì bọ̀dá àbá àṣírí o, gẹ́gẹ́ lọ́mọ mùsùlùmí kan wá. Èmi náà kan ọmọ mùsùlùmí náà, òun náà kan gbọ́dọ̀ ẹnu ẹnìkan. Ó náà sin èèyàn mẹ́jọ bá láàfin báyìí, mẹ́jọ báyìí, mẹ́rin ń gbèrì, mẹ́rin lẹ́yìn. Ọmọ bá sọ pé 24, èèyàn 24 wọ́n mọ̀ sí wọ́n má láàfin ni. Nígbà bọ̀dá àbá sí òde, bọ̀dá àbá sọ pé rọ́ ni o, 100 ni. Tẹ́wọ́dájú táwọn èèyàn bá pe bọ̀dá àbá sí náà nísìn tí wọ́n tán sọ̀rọ̀ sí wọn, àwọn náà mọ̀ sọ pé àwọn náà mọ̀ gbọ́ lẹ́nu ẹnìkan ni. Ṣé pé ogun wá sí tẹ̀síwájú ẹ̀ ẹnu ẹnìkan lẹ́ ti ń gbọ́?
Islam ti gbó yányán. Ẹ jẹ́ ìran wa létí sítórì kan tí bàbá yìí náà ṣe, Wàsíù Sọ̀díìkì. Ngì mí òkun rántí gbogbo ẹ̀ lè fi wọn sọ bóyá àwọn kan tiẹ̀ gbọ́ wọ́n ń gbọ́ wa tuntun, wọ́n mọ̀ pé orin tí Wàsíù Sọ̀díìkì náà kọ yìí, àwọn yóò ti gbọ́ rí. Tí àbá Wàsíù Sọ̀díìkì tó sọ pé ẹ bọ̀wọ̀ fún bàbá rẹ pẹ̀lú màmá kájà lálẹ́ jẹ̀ náà àlàyé. Ẹ sítórì tí Wàsíù Sọ̀díìkì sọnù orin yẹn tó kọ bọ̀wọ̀ fún bàbá rẹ. Ó lọ́kùnrin kan wà, ó ló fẹ́ lọ Mọ́kà. Onígbà tó fẹ́ lọ Mọ́kà, ìyá ẹ̀ ti dàgbà, ìyá ẹ̀ ní mọ̀ lọ. Ó fẹ́ lọ Mọ́kà, ìyá ẹ̀ dàgbà, ìyá ẹ̀ ní mọ̀ lọ. Ó sàfagídí lọ Mọ́kà, ó kówó lẹ̀ fún ìyá. Ikú gbà tó wá ń bọ̀ láti Mọ́kà, tó wá ń kiri ní mọ́ṣáláṣí kan, ó kàn gbọ́ olè, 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 olè kẹ́bẹ̀ẹ́ ní mọ́ṣáláṣí gbòdì kejì jáde. Bó ṣe mú arákùnrin yìí nù ti tán gùn o, mo kàn gé ṣọ́ọ̀tì ni o. Tán mú arákùnrin yìí tó mọ̀ pé gbogbo àwọn èèyàn náà ló ti gbọ́ sítórì yẹn, tán ti gbórin Wàsíù Sọ̀díkì yẹn. Nígbà wọn máa arákùnrin yìí, arákùnrin yẹn wọ́n sá lùlùlù, ojú fọ́, ó padà tọrọ bára. Nígbà tó tọrọ bára, tọrọ bára, tọrọ bára, ó padà tọrọ bára dé ìyá tó ní, ó padà tọrọ bára dé wájú ilé ìyá rẹ̀. Ní ìyá tó sọ fún jọ́sí pé ó gbúdọ̀ lọ Mọ́kà o, tó o bá lọ òun lè ti kú o. Lẹ́yìn ìgbà tó ti ráre ráre ráre, ìyá ò wà tí kú, ìyá tí ò tí kú, ó wá fo owó lé lọ. Ọmọ yẹn padà discover pé yóò òun ni. Ẹ wo story yẹn, ọmọ kó lẹ̀ fún ìyá aláwọ̀ wíkẹ́ẹ̀dì ìyá, ó tún wíkẹ́ẹ̀dì ọmọ ìyá padà déyàn tọ́jú ẹ̀ mọ́. Ọmọ náà tún padà dìdàkudà, kò padà wúlò fún rẹ̀. Wàsíù Sọ̀díkì wá sọnù rẹ́kọ̀dì yẹn pé torí ipò ọmọ òun kò gbọ́rọ̀ sí ìyá lẹ́nu tí ìyá ní mọ́ lọ́mọ ká tàláwọ̀ náà sì lọ́mọ fẹ́ lọ sí. Wàsíù Sọ̀díkì sọ pé torí ẹ̀ láyé ọmọ fi rí bá wọn. Àwọn ọ̀rọ̀ àròsọ gbogbo àwọn ọmọ ní orí Islam, àṣàròsọ lẹ̀ ń kọ́ wa láti jọ yìí. Sàwùtí mọ̀kùnbá gbogbo yìí papọ̀ látòrí gbogbo yín pátá tẹ̀ ń kọ́ Islam, látòrí gbogbo yín pátá ni o. Ṣe é pé mi ò mọ ẹnìkan lè yòó kí sọ̀rọ̀ sí látòrí gbogbo yín pátá tẹ̀ ń kọ́ Islam, torí mi ò sọ̀dàlẹ̀ lẹ Yorùbá, ẹ̀mi ò dalẹ̀ ó lẹ Yorùbá. Mo rò pé ẹja tẹ Kristian lọ́nu, tẹ́tẹ́ mùsùlùmí lọ́nu, ká tó sẹ̀sí lọ́nu. Èmi ò ní tẹ́ gbogbo yín lọ́nu, torí pé wọ́n ti bàyẹ̀ sí jẹ́ débi táyé pé ó ń sẹ̀sẹ̀ ò fẹ́ lè lò lẹ̀kẹ̀ jáde mọ́, pé kéèyàn tẹ̀ lò lẹ̀kẹ̀ jáde mọ́ ti bàjẹ́ débẹ̀. Àwọn ẹ̀ṣọ́ àwọn bàbá sì ní ẹ̀ṣọ́ àwọn bàbá ní o. So ìgbà àwọn tá a tó wá dé sìn, àti àwọn máa sọ̀rọ̀ káwọn mùsùlùmí lè wà sọ láìkí wa, àbí kí mi máa sọ̀rọ̀ káwọn Kristian lè wà láìkí mi. Bó bá ṣe rí làwọn sọ, tó bá wù ẹ́ láìkí, tó bá wù ẹ́ mọ́ láìkí. Táwọn kan náà ti lọ comment page wa pé ẹ tàwọn lọ́wọ́, ah, èyí tó sọ yìí, ah, àwẹ̀ unfollow you unfollow, ọ̀gbẹ́ni bàbọ̀ bọ̀bọ̀ unfollow, bọ̀bọ̀ unfollow. Àwọn tó bó ṣe rí làwọn ṣe ń sọ yìí náà. Wọ́n eléyìí wá paramọ́ didi tún ààfin Ọ̀yọ́. Nígbà tó paramọ́ didi tún ààfin Ọ̀yọ́, wá padà wá pé ẹ òǹgbọ́rọ̀ látẹnu ni. Ẹ bá wá dúró àwọn tó ti gbọ́rọ̀ tó ti sọ, ẹ wá dúró àwọn tó ti fọ̀rọ̀ yẹn tó ti fi change ọkàn wọn wípé tún Aláàfin ọjà mọ́ kankan. Ẹ bá dúró àwọn tó ti gbọ́ ibi tẹnu dé sẹ́sẹ̀ lè débẹ̀. Nígbà tó ti sọ wípé tún Aláàfin, tó sọ pé tún Aláàfin wípé ó dọ̀bálẹ̀ fọba, wípé àfa bàbá ọba títa kíta Ọlọ́run ti náà ti wà bẹ̀rù pé ẹ àkúbà wọn kan pé àfa ní bàbá ọba ni. Ẹ máa sọ bẹ́ẹ̀ lọ, ṣebí wọn pè lọ náà ni. Nígbà tá a tó dé, tá a sọ pé irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Sọ́wọ́n táwọn àbàtàn ti wà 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 tẹ́lẹ̀ wò wọ́n pẹ̀lú orí búkú náà ṣe pé ẹ sàmọ́, ṣùgbọ́n àwọn àbáyẹn mọ̀ pé rọ́bìṣì wọn sọ. Àwọn àbáyẹn ò fẹ́ gbómi jàkánná pẹ̀lú wọn, kí wọ́n mọ àwọn àbáyẹn láláì dáa, kó mọ̀ wọ́n níkà làwọn àbáyẹn ṣe, làwọn àbáyẹn fi wò wọ́n. Sáyà sọ pé àwọn àbáyẹn náà mọ̀ pé irọ́ bá ń ta ni àfààní àbọ̀ bá tán sọ ni. N ò tẹ́ kí abaláwo bàbá ọba, àfààní àjẹ́ àbọ̀ ọba, torí abaláwo ló fọba jẹ, òun ló tẹ́ fásitì yànba. Ẹ pé abaláwo bàbá ọba, ẹ pé abaláwo bàbá ọba, ṣùgbọ́n àfà tí tó kàn lọ ẹ̀kọ́ sukúráwù dàwà yàbí kílẹ̀ ń pè, òun wá ló jẹ́ àbọ̀bà. Ètò kan dùn mí ni pé torí pé àwọn ọmọ Ọ̀yọ́ sanpa, àwọn ẹ̀yin ọmọ Ọ̀yọ́ káàkiri àgbàlá yóò rí yóò ní burú, yóò ní dàrú. Mo ṣe sàdákátà yín, mo ṣe sàdákátà yín. Ìdí tí mo ṣe sàdákátà yín rè, ẹ̀yin lẹ pé ọkùnrin abúramọ́wọ́ yìí tó fi mọ̀ pé ẹkún wọn ṣàtúnṣe. Ẹ wá wàdúrà àwọn èèyàn tó ti mú lámbà lẹ̀ fún wa tí wọn ò ṣàtúnṣe. Táà ló bá mọ ti tọ́sí wa wọlé náà ń di báyìí, káyé kí gbogbo ẹ̀yàn ọmọ gbò, káyé kí gbogbo ẹ̀yàn ọmọ Ọ̀yọ́ gbọ́. Àwọn eléyìí ló rẹ̀ dí àti ṣàtúnṣe náà. Ẹ wá dúró títí, ẹ wá dúró tí ilé ìmọ̀mọ̀ gbà, ìmọ̀mọ̀ àgbà Ọ̀fà, ẹ wá dúró gbọ́dọ̀ tó ti pa. Yóò ah, bàbá yẹn ló láìkì sórí, bàbá yẹn ló mú rọ́lẹ̀ jù, yóò kẹlẹ̀ mú lọ́rọ́, yóò kẹlẹ̀ mú rọ́ kan wá ni. Ah ah, ẹnu bàbá yẹn dùn, mú ìdí ní Ọ̀fà, ẹnu ẹ̀ dùn bí Bí ṣúgà ni yóò sáré, yóò kẹ́ sáré múlẹ̀ para. Ń wò pé aláwọ̀ sì máa gbé fún lórí irọ́. Yóò dùn ẹ́ ìwọ tẹ́ pé ìyá akọ rẹ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ọ̀ àní gbé ṣúgà yóò kẹ́ Muyideen ní Ọ̀fà ó tó báyìí, àwọn ọmọ ó tó báyìí, irọ́ ni, irọ́ ni. Àti Muyideen ní Ọ̀fà àti Mọ̀sùrù Ọ̀fà, irọ́ náà ń pa. Ìkan náà ga dúdú kò ní gbàṣẹ báyìí. Wọ́n ní Buhari ẹran Musa, ìyẹn náà sá máa múra ọlẹ̀, yóò máa múra ọlẹ̀. Kí lẹ́yìn kí ni ìpanirọ̀, kí ló dé ń parọ́ fún? Ẹ sáfẹ́ sọ gbogbo náà Yorùbá, ẹ fẹ́ sọ adẹ́rú fún yín. Gbogbo ẹ̀yin ọmọ olórin tẹ́ ẹ̀ kọrin Islam, gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ kọrin Islam, irọ́ irọ́ irọ́, gbogbo tẹ́ ẹ̀ irọ́. Ìjọ náà làwọn yẹn náà ti fẹ́ jó, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ipa tí wọ́n ti ń jó, tí a fẹ́ kọrin bí akẹ́wé lọ́mọkọ hip hop, tẹ́ ẹ mọ sọ léèbò kémi mọ́ gbọ́, tí wọ́n ti lè sọ ní Yorùbá tí wọ́n lè gbọ́. Mo ti bẹ̀rẹ̀ ní ìsìn, gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ kọrin orin Islam, orin tẹ́ ẹ̀ kọ́ kiri yẹn, nígbà tó gbọ́ rẹ́kọ̀dù gbogbo yín báyìí, sẹ́yìn pé ìjọ yẹn ti pọ̀ jù. Bàbá ti Ọ̀fà yìí náà mò ń bọ̀ fún un náà, gbogbo irọ́ tí wọ́n pa, gbogbo irọ́ yóò lọ mú sórí ìjàpá, yóò sáré tó mọ́ra wọn, ìròyìn ọ̀rọ̀ yóò jó pọ̀. Àwọn ìyá yìí náà wọ́n pé Yorùbá.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Èmi àti yín kẹsẹ̀ bá òṣogbo kan náà,